Kọ́lé bàbá mi o. Àràbà gbáyé olùṣẹ̀ṣe. Ọ̀sọ̀dún ọdún ní wọ́n sẹ̀rẹ̀ mìíràn. Ọdọọdún ní sápẹ́rúwé. Ọdọọdún lèrúwà wà. Ọdọọdún ọlọ́mọ mi lórí àtẹ o. Àràbà gbáyé olùṣẹ̀ṣe.
A kú ọdún òní o.
Yes, sir.
Ẹ ṣe ẹjọba sọ bí ẹ ṣe jẹ́ fún àwọn tó ń wò yín.
A jẹ́ oyè eléré ìbílẹ̀ Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá kejì.
Kí lorúkọ eré ìbílẹ̀ títí yín?
Fúnmi Cultural Group Oníjó Ọba.
Ìlú wo lẹ kalẹ̀ sí?
A kalẹ̀ sí ìlú Ilé-Ifẹ̀ ní Ọ̀ṣun State. Ilé-Ifẹ̀, gbogbo ayé ló, gbogbo àgbáyé ló mọ Ilé-Ifẹ̀ nítorí pé ibi tí ojúmọ́ ti mọ́ wá ni.
Ẹ ṣeun, ǹjẹ́ ẹ lè sọ orúkọ yín fáwọn tó ń wò yín?
Orúkọ wa ni, ṣé orúkọ gúrùpù mi? Orúkọ mi ni Fúnmi Ọlárẹ̀wájú.
Ẹ ti sọ orúkọ gúrùpù yín fún wa àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ bá wa sọ lẹ́ẹ̀kan sí.
Fúnmi Cultural Group.
Ẹ ṣeun. Ǹjẹ́ ẹ lè ṣàlàyé fún wa bí ẹ ṣe dá ẹgbẹ́ ilẹ̀?
Mo ṣe dá ẹgbẹ́ yìí lẹ̀, èmi náà ti kọ́kọ́ wà lábẹ́ ọ̀gá kan tẹ́lẹ̀, ṣùgbọ́n nígbà tí ó yá, ọ̀gá yẹn fún mi ní yọ̀ǹda, èmi náà kó àwọn ọmọọṣẹ́ tèmi náà jọ, bí mo ṣe dẹ́gbẹ́ mi sílẹ̀ nìyẹn.
A máa ń rí yín láwọn ìṣẹ̀ṣe, ọdún ìṣẹ̀ṣe káàkiri káàkiri nílé Ifẹ̀ yìí. Àwa ní ká fi ọ̀rọ̀ wá yín lẹ́nu wò. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣàlàyé fún wa kí ni ó dùn mọ́ yín nínú tẹ́ fi ń ṣe iṣẹ́ eré ìbílẹ̀ tẹ́ ń ṣe.
Ah, ṣe rí nǹkan tó dùn mọ́ mi nínú bẹ̀ ni pé ní àkọ́kọ́, ìṣẹ̀ṣe làgbà, ìṣẹ̀ṣe ni àgbà lótùúfẹ̀, nítorí pé ìṣẹ̀ǹbáyé ni ilé ayé la bá. So mo like ẹ̀ gan, mo fẹ́ràn láti máa lọ sí ibi ìṣẹ̀ṣe gan, nítorí pé nǹkan tí mo tá a dáyé bá òun ni ìṣẹ̀ṣe. Mo fẹ́ràn ẹ̀ gan láti máa lọ síbẹ̀.
Ẹ ṣeun. Ẹ jọ̀ọ́, ṣé Ilé Ifẹ̀ nìkan ni ẹ ti máa ń ṣeré ni?
Yàtọ̀ sí ìlú òyìnbó, kò sí ìlú lábẹ́ ọ̀run ìdá àti ìdè yàtọ̀ sí ibẹ̀ yẹn nìkan.
Ẹ ṣeun. So ǹjẹ́ tí wọ́n bá ń ṣọdún, tẹ́ bá gbé wọ́n ń ṣọdún, ṣe yẹn ló máa ń jẹ́ kẹ́ ẹ lọ láti lọ darapọ̀ mọ́ wọn ni, àbí wọ́n máa ń pè yín sí i?
Wọ́n máa ń pè wá ní o, kì í ṣe pé ayédè máa ń yọjú hàn o. Wọ́n máa ń pè wá sí i wípé ká wá yà wọ́n sí, wọ́n á dẹ̀ sanwó wa.
Ẹ ṣeun. Ẹ kò sí ìyànjú rọ̀ ńbẹ̀, ṣùgbọ́n a kàn wò pé ẹ̀yin náà ń gbé ìṣẹ̀ṣe lárugẹ láti wá fi ẹ̀bùn tí Olódùmarè fún yín láti fi lè gbé ẹ̀sìn ìṣẹ̀ṣe lárugẹ ni. Ẹ jọ̀ọ́, kí lẹ lè ṣàlàyé fún wa nípa ìṣẹ̀ṣe? Kí ni wọ́n pè ní ìṣẹ̀ṣe?
Ìṣẹ̀ṣe ó ní àwọn babalá baba wa ní abáláyé. Nǹkan tí abáláyé ni, kì í ṣe ẹ̀sìn tí adáyé mọ̀. Ẹ̀sìn tí adáyé mọ̀ wà lọ́tọ̀, but ẹ̀sìn àbáláyé òun ni wọ́n ń pè ní ìṣẹ̀ṣe. Ọbàtálá wà, Odùduwà wà, Ṣàngó wà, Ọya wà, Èṣù wà, Ọ̀ṣun wà, Ifá wà, Báràmí Àgbọnnìrègún ó wà ń bẹ̀ digbidigbi. So àwọn yẹn náà ń pè ní ìṣẹ̀ṣe.
Ẹ ṣeun. Arípẹ́ máa ń kọ àwọn orin lóríṣiríṣi tó bá ń ṣọdún ìṣẹ̀ṣe. Orin tẹ́ bá kọ níbi Ifá ó máa yàtọ̀ sí orin tẹ́ máa kọ níbi Ọbàtálá. Ibo lẹ ti ń rí àwọn orin tẹ́ ń kọ wọ̀nyí?
Elédùmarè ni o, Elédùmarè ló ń gbé wá o. Bí ọba ti ń sọdún kan, Olódùmarè ló máa fún ọ, Olódùmarè ló ń fún wa ṣe, ló máa sọ pé àwọn orin báyìí lè máa kọ níbi báyìí, a gbọ́dọ̀ kọrin òkú níbi ìgbéyàwó.
Ìyàwó. Ẹ ṣeun. Ẹ wá sọ fún wa báwo ni ẹ ṣe ń ṣe é tó ṣe ń dán mọ́rán bẹ́ẹ̀ ṣe fẹ́ bó ṣe máa ṣẹlẹ̀, àbí ó láwọn àdójúkọ kan tẹ́ ń kọjú nípa bẹ́ẹ̀ ṣe ń gbé ìṣẹ̀ṣe lárugẹ nípa ẹ̀bùn tí Olódùmarè fún yín?
Kò sí nǹkan téèyàn máa gbé kalẹ̀ náà tí ò ní àdójúkọ. Àdójúkọ wà, ó wà gan rẹpẹtẹ, ṣùgbọ́n Ọlọ́run máa ń gbé wa borí ẹ̀. Olódùmarè ń gbé wa borí. Ẹni tí a dẹ̀ fẹ̀yìntì náà fẹ̀yìntì Olódùmarè, a dẹ̀ tó fi ẹ̀yìn tí Ọọ̀nìrìṣà bàbá wa.
Ẹ ṣeun. Ǹjẹ́ ó ní àwọn ìrànlọ́wọ́ tẹ̀ kàn ń wò pé àtàwọn tó nífẹ̀ẹ́ sí ìṣẹ̀ṣe bá tẹ òkè àwọn tó ń kọrin yìí o, báyìí ni a ṣe lè ràn wọ́n lọ́wọ́ o, nǹkan báyìí lẹ fẹ́ o, ǹjẹ́ ó ní nǹkan tẹ́ lè sọ fáwọn tó ń wò yín?
Ó ní nǹkan tí a fẹ́ o. A fẹ́ irinṣẹ́, torí irinṣẹ́ ó jẹ́ pàtàkì nínú nǹkan tí à ń ṣe. A dẹ̀ fẹ́ àwọn ìlù rẹ, àwọn ìlù bí ìyálù, àwọn ìlù tí ẹ̀ ń wò lẹ́ẹ̀kan yẹn, àwọn gúdúgúdú, ìyálù, gángan, àgbàmọ́lẹ̀, gbogbo ohun tó máa ń fọhùn níbẹ̀. So a nídìí wọn.
Ẹ ṣeun. Ó yá, ẹ wá sọ fáwọn tó ń wò yín sìn, kẹ́ bá wọn sọ̀rọ̀ pé ẹni tó bá fẹ́ ràn yín lọ́wọ́ o láti gbé ìṣẹ̀ṣe lárugẹ láti ara yín, ẹ ṣàlàyé fún wọn bí wọ́n ṣe lè ràn yín lọ́wọ́ nísìn.
Ẹni tí ó bá fẹ́ ràn wá lọ́wọ́, gbogbo ojú tó ń wò wá kò ní fọ́ o, etí tó dẹ̀ ń gbọ́ wa náà kò ní di. Mo bẹ̀ yín lórúkọ Olódùmarè, ọba tó dá ọ̀run àti ayé, tẹ́ wá fẹ́ ràn wá lọ́wọ́, kí ẹ ràn wá lọ́wọ́. Ọlọ́run á ràn ẹ̀yin náà lọ́wọ́, á ràn iṣẹ́ yín lọ́wọ́ o.
Ẹ ṣeun. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún wa fóònù nọ́mbà yín tó bá fẹ́ pè yín lórí ìrànlọ́wọ́ ni o, kò sí kan mí tó gbúdọ̀ pè yín fún o lórí ìrànlọ́wọ́, ó yá.
Ẹnikẹ́ni tó bá fẹ́ pè wá lórí ìrànlọ́wọ́, tó fẹ́ ràn wá lọ́wọ́ fún iṣẹ́ wa yìí, 07032460335.
Ẹ ṣeun, ẹ tún pè lẹ́ẹ̀kan sí.
07032460335.
Ẹ ṣeun. Ǹjẹ́ ó ní àkáǹtì nọ́mbà tí ẹ lè sọ síta tí ó bá lẹ́ni tó bá fẹ́ ràn yín lọ́wọ́, tó fẹ́ pè yín, tó kàn fẹ́ ràn yín lọ́wọ́ lórí nǹkan tẹ́ ẹ fẹ́ yìí?
A ní account number fún ẹni tí ó fẹ́ ràn wá lọ́wọ́. Account number ní 0111548595.
Ó yá, pè lẹ́ẹ̀kan sí.
0111548595. Fúnmiláyọ̀ Ọlárẹ̀wájú ni wọ́n bá ń bẹ̀.
Orúkọ bank?
GT Bank.
Lẹ́ẹ̀kan sí.
GT Bank.
Ẹ wá, ẹ dá wọn lára yá díẹ̀ kó tó di pa ń lọ.
Àràbà àgbáyé, olú ìṣẹ̀ṣe, wà pẹ́ láyé, wà pẹ́ láyé. A kú ọdún, a kú ọdún, ọdún ìṣẹ̀ṣe, ká pẹ́ láyé. Ọdún ìfẹ́ màmá rè o, ojú ara dùn, ìṣẹ̀ṣe làgbà. A kú ọdún, ọdún ìfẹ́ màmá dé o, ojú ara dùn, ìṣẹ̀ṣe làgbà. A kú ọdún.